Dedicated to my lovely mom. I love you, Mom, and I will never forget you. Ìyá, ìyá mi o, ìyá ni alábàárò ọmọ. Ìyá, ìyá mi o, ìyá ni alábàárò ọmọ. Ìyá ló tọ́jú mi láti kékeré. Ìyá ló wò mí dàgbà. Kòrò jẹ́ ń gbádùn obì tó gbó. Ẹ̀yin abiyamọ òde ọ̀run, ẹ wá gbè mí níjà. Àbẹ̀kẹ́ o, ojú àwọn ọmọ rẹ̀, ó wá gbé wá níjà. Ìyá, ìyá mi o, ìyá ni alábàárò ọmọ. Ìyá, ìyá mi o, ìyá ni alábàárò ọmọ.
Wọ́n bí ní sóko, ìyẹn ò ní ó dàgbà kó darúgbó kó kú sínú oko. Wọ́n bí ní sílùú òyìnbó, ìyẹn ò ní kó má padà wá kiri ẹ̀pà lẹ́jìgbò. Tá a bá ní àmọ́ ìyálé sábàbí yọ mọ̀mọ́ pẹ́ jọjọ. Ẹni máa gbé kó kárèlú dáró, ẹni máa lùkò kó káròdé kó sùn, ẹni bá mọ lékeǹléke kó káròdé kẹfun. Yeye ọmọ lọ, má jọ ọkùn má jẹ kòló. Kí ni mọ̀mọ́ tán ń jẹ lálẹ́dí ọ̀run? Yeye ọmọ, ohun tó ń bá ń jẹ ni kó o bá wọn jẹ lálẹ́dí ọ̀run. Abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, ẹni níyà nínú ayé kó tọ́jú ìyá ẹ̀ dáadáa. Ọjọ́ tí ìyá bá lọ la mọ̀ pé wúrẹ́ ẹni ti rìnrìn àjò. Ọjọ́ tí ìyá ọmọ bá ti kú ìní wúrọ̀ ọmọ bàjẹ́. Ọjọ́ tí bàbá bá ti rè wàlẹ̀ àṣà òní dígí ọmọ wọmi. Ẹ̀sọ́ falágbádá tí ń bẹ lórí afárá ẹ pé kó ṣe jẹ́jẹ́, torá lágbádá tí ń bẹ lórí afárá tí ò bá rọra, irú wọn ní ṣe ju àsínú odò tí ń sàn. Gbogbo wa ládágbádá ẹkú, gbogbo wa la jẹ gbèsè dẹdẹ ẹgbò. Gbogbo abiyamọ ayé pátá, láṣẹ ọba mi òkè, ẹ jẹun ọmọ, ẹ ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ, ọwọ́ yìí tó ṣe bẹ́ẹ̀ gúsí ńlá jẹ́ pẹ́pẹ́ láṣẹ ọba mi òkè. Abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ lọ nílẹ̀ yìí o. Yèyé ọmọ lọ, ká tó rírú ẹ ìyá ó tún dọ̀rùn alákejì. Á pàdé lẹ́sẹ̀ Jésù níbi tí ìpínyà ò ní sí mọ́. Tán bá níta ló kéwì arò fún yèyé ọmọ ẹpẹ́, àmọ́ òní ìwọ ni mí, olódùn ọba ọmọ atẹ́nigbọrẹ.
Ìyá, ìyá mi o, ìyá ni alábàárò ọmọ. Ìyá, ìyá mi o, ìyá ni alábàárò ọmọ.
Fructus on the mix.